Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Bí kú ilé ò pa ní, tòde ò lè pa ní, ọmọ aráyé ẹ gbọ́. Bí kú ilé ò pa ní, tòde ò lè pa ní, ọmọ aráyé ẹ gbọ́. Àwọn tí ń bá ní jẹ, àwọn tí ń bá ní mu, àwọn gan lọ̀tá ẹni, ọmọ aráyé kan gbá, má má gbára lé wọn, ọmọ aráyé kan gbá. Ẹni àbá fọ̀rọ̀ lọ, ọmọ aráyé kan gbá, ló tún jálárò kiri ẹni o, ọmọ aráyé kan gbá. Mi ò bẹ́lẹ́nu méjì ṣeré mọ́, ọmọ aráyé kan gbá. Ará ilé ẹni òun ni ọ̀tá ẹni. Tó bá tiẹ̀ wá jẹ́ pé òwe Yorùbá nìkan ni, ṣé àbá wò pé ṣé wọ́n rí sọ ṣá? Ṣùgbọ́n ìwé mímọ́ Bíbélì, mi mọ̀ bóyá ó wà ní Quran bẹ́ẹ̀, Bíbélì sọ wípé o, ará ilé ẹni àwọn gan ni ọ̀tá ẹni. Gẹ́gẹ́ báwọn tó máa ń ṣe skit ní ẹnjọ́ mẹ́ta ṣe máa sọ, wọ́n á ní run o, run o. Eléyìí ò sọ̀rọ̀ ẹ̀rín rárá o, torí ọmọkùnrin kan tó jẹ́ South Africa ló fi ṣe ibùgbé fún more than 23 years. Ó padà sí Nàìjíríà. Ó ti ń fowó ránṣẹ́ látìgbà tó ti wà ní South Africa pé kí wọ́n bá òun ra lé, àkànṣe bá òun kọ́lé. Ó dé tán láti South Africa ni ó bá béèrè pé tiẹ̀ mú mi délé náà, jẹ́ ká rí bí wọ́n ṣe lébẹ̀lẹ̀ pé orí ẹ̀ ti dàrú nìyẹn, torí èyí lé kò rí bẹ́ẹ̀ ni. Òkè, ẹ jẹ́ kó máa padà síbi tí òun ti ń bọ̀ ni wọ́n bá ní à kí wọ́n mú lọ sí ọ̀dọ̀ àáfà kan pé kó lọ ṣàdúrà ńbẹ̀, kán ṣàdúrà fún. Ẹ káàbọ̀ sórí ètò Ó Deep gan. Ṣe rí wọn ní nǹkan aburú ò ní ṣẹlẹ̀ sí wa, aburú ò ní ṣẹlẹ̀ sí ẹ, kò ní ṣẹlẹ̀ sí mi, kò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan. Wọn ò ní ti ara wa kọ́ àkọ́ṣe aburú. Mi mọ̀ mo ṣe lè pàwọ́ yẹn pé a ní jẹ́ example ẹni tí ibi ṣẹlẹ̀ sí, nítorí eléyìí ó gbẹnu tán. Tẹ́ bá rí nǹkan tí wọ́n ṣe fún màá yìí, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti subscribe, ẹ jọ̀ọ́ bá mi tẹ subscribe button yẹn, kẹ́ ẹ bá mi like video yìí, kẹ́ bá mi click notification bell ẹ̀ tó wà ń bẹ̀. Ẹ ṣé gan ni, thanks for subscribing, because ọ̀gbẹ́ni tí ó padà dé láti South Africa yìí, èyí lé kò rí, gbogbo owó tó ná, owó ti wọgbó. Síbẹ̀síbẹ̀ wọn ò filẹ̀ kóra padà síbi tó ti ń bọ̀ ní pẹ̀lú rọrùn láyọ̀ àtàláfíà. Kí náà tún ṣe fún wọn? Tún set it up, wọ́n wá fi pe wèrè, wọ́n wá mú un lọ sọ́dọ̀ àfà. Bó ṣe dọ́dọ̀ àfà yẹn, òun tẹ̀ rò pé àdúrà náà ní kóun wá ṣe mẹ́, wọ́n fẹ́ gbàdúrà fóun. Wọ́n bá ní kó wọ yàrá kan. Bó ṣe fẹ́ wọ yàrá yẹn, ọkọ̀ tí wọnú lé ni títí wọlé tán, tí wọnú lé, ọba tilẹ̀kùn pa mọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀gbẹ́ni ń sọ, ó láwọn tó wà ń bẹ̀ pé wọ́n pọ̀, pé òun bá àwọn èèyàn bẹ̀ ni o, pé àwọn tó ti wà lóṣù 8, oṣù 7 tó ti lé lọ́dún náà ó wà ń bẹ̀, pé ibẹ̀ yẹn ò tiẹ̀ bọ́ sí, kò ṣeé wò rárá ni, pé ibẹ̀ yẹn situation bẹ̀, ó ní word tó lò, mo ti gbàgbé word yẹn, ipe ibi kò ṣáà sí tọ́jú ń bẹ̀ ṣá, pé bí ẹ̀gbin pátápátá ni, ó tẹ̀ fẹ́ dàbí cell pàápàá. Ó nítorí tí wọ́n bá gbóúnjẹ wá fóun, páwọn tó jẹ̀bi olórí inú bí ọgbà wèrè ṣáà ní ká pé wọ́n á gbóúnjẹ lọ́wọ́ òun. Ẹni tí wọ́n rà tó lóun fẹ́ fi ara kan lẹ́lẹ̀, ibẹ̀ yẹn rough gan, ó wà messy, wọ́n gbẹ ní àwọn alágbára nínú ibẹ̀ yẹn náà fi ń sùn. Ó ní ṣe àwọn gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn tó bá ti lọ sí detention tó máa ń sọ bó ṣẹlẹ̀ sí wọn. Ẹ jọ, irú ẹ̀ṣẹ̀ wo ni máà yóò bá ṣe family ẹ̀? Kò ń ṣe ọ̀tá àdúgbò, ọ̀tá lé, ọ̀tá òde, àmọ́ níṣe ní àfàìmọ́ níṣe ní àṣeni tó bá ní dàrú àwọn lélẹ́yìí o. Á ta ló kọrin yẹn gbà yẹn náà?
Ṣadé Olúṣayọ̀ ni àbí Dayọ̀ Kújọrẹ̀, ó ní aráalé ẹni kò fẹ́ kàlà, bẹ́ẹ̀ ò ní wọn ò fẹ́ ká kú. Kí la ó ti ṣèyí sí? Lẹ́ni tó yẹ pé breadwinner family ni, because kò lè máa kọ́lé kó já àwọn nọ́mbà kọ, kó jẹ́ pé wọ́n wá ní rí jẹ́ ń bẹ̀, torí àná ọmọ ò kí ń nulẹ̀, wọ́n á ṣáà máa rí pọ́nlá ń bẹ̀. Kò sí bó ṣe lè dájú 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 tó tí ò ní sọ pé ẹ gbà, ẹ̀yin náà fi ra recharge card, ẹ gbà, ẹ fi ṣọdún, ẹ gbà, ẹ fi róúnjẹ sílé. Ha ah, ayé le o. Bí nǹkan táwọn ní skit máa ń lò, bí mẹ́ni tó kọrin yẹn, ṣé mi tẹ́ mẹ́ni tó kọ́ kí n má lọ gbé fúnra. Ayé le o, ìbò sí o, ayé le o, ayé le. Ṣe rí ẹ̀kọ́ ẹ̀kọ́ ni eléyìí jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì, nítorí púpọ̀ nú àwọn èèyàn tó wà ní ìlú òkèèrè, wọn ò lẹ́nìkan. Èèyàn ṣáà ní léwéńlé kó lọ fọwọ́ kómi ló fi máa ń jẹ́ pé ẹ̀gbọ́n, àbúrò. Ó ti ṣẹlẹ̀ láàrin bàbá sọ́mọ, ó ti ṣẹlẹ̀ láàrin ìyá sọ́mọ. Ààrẹ nìkan ní ọdún yẹn lọ́hùn tó wà ní UK tó ń fowó ránṣẹ́ sílé, tó yẹ pé ìdìbò kan bá fowó yẹn kọ́lé, ṣe ni wọ́n fi ń sponsor àwọn family àná, wọ́n fi ń sponsor ara wọn bẹ̀. Ìgbà tó dẹ̀dẹ̀ wọ́n ní ẹ pé ṣe bí ẹni pé owó àbú náà fi ṣàbúlàlejò. Tó bá jẹ́ pé wọ́n náwó máa yín ẹ tẹ̀ wá gbọ́ o, from bó ṣe sọ̀rọ̀, kò bá wọn drag ẹ o. Tó bá tẹ̀ jẹ́ pé ẹni tó jẹ́ pé ó fẹ́ máa bá wọn drag ẹ, àwọn èèyàn máa blame ẹ̀ ń sìn pé ó ṣe mistake, pé kí ló dé tí ò sá àsálà fún ẹ̀mí ẹ̀. 23 years kò ń ṣe ọmọdé ọdún. Bí màá yín ṣe ń sọ̀rọ̀, kò dàbí pé ó nílé mi ń bò mí o, bóyá ó fẹ́ fi kọ́lé alára pé Ọlọ́run ló mọ iye ọdún tó ti ń send owó bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ dé tán nìyẹn, wọ́n wá tún package ẹ̀. Olóye jẹ́ pé ṣe rí ẹni tó bá ń wà wá kú wá á rí ìrìkúri. Tẹ́ bá rí bọ̀gbẹ́ni ṣe sọ̀rọ̀, kò ń ṣe ní alákòóṣe ẹnìkan tó lágbájá though ó wà under shock. Gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ rí pressure yẹn wà lára ẹ̀, but ó wà coherent, ọ̀rọ̀ ẹ̀ add up. Ẹ wá wo gbogbo àwọn picture ẹ̀, fine boy, fine guy, clean clean guy. Bó ṣe ń sọ̀rọ̀, promoter ni. Ó lóun ti ṣe promoter, òun ti gbé àwọn olórin, òun ti gbé MI, òun ti gbé Davido, òun ti gbé, ó ṣàdárúkọ, kò dẹ̀ lè máa names drop. Àwọn èèyàn ti lọ wo website ẹ̀, wọ́n ti rí i pé bó ṣe rí òun ni ó ṣe ṣe kí ni ló ṣe sọ. Now, ṣé àwọn people yẹn ti gbàdúrà pé kó gbé sájò ni? Ó wá wá sílé nìyẹn, wọ́n tún wá set it up. Ṣe rí ẹnìkan kọrin, ó ní kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún àfẹ́ni bá pé kò ń ò mà tó o. Ẹ à ń gbàdúrà, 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 gbàdúrà káàkiri yìí. Ojú àwọn èèyàn rí o. Ìtọ́ àwọn obìnrin kan ṣe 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 tí wọ́n fi ṣí wọn kúrò nídìí ilé ọkọ nìyẹn. Wọ́n ṣe títí wọ́n gba pátá nídìí obìnrin míì. Ṣe wọ́n ti wá sí íńtánẹ̀tì, wọ́n á sọ ibi kan ti máa wá, kọ́ ti máa wá àjò kan, máa wá àdúrà kiri. Bẹ́ẹ̀ ni ṣe sọ, kò ṣe òun ló ní pé ókè o, kan wá bá òun wájú àbí kan wá ṣèṣọ́ra fóun. Ìṣe ni wọ́n fi lọ́ ọ́ pé kó wá lọ gbàdúrà síta rẹ̀ mọ́tilẹ̀. Òun ló jẹ́ pé a lot of people are religious, but they are not spiritual. Ó ní irú àwọn tó máa bá sọ nǹkan bẹ́ẹ̀ tó máa ní kí ló ń fẹ́ fi gbogbo ń gbàdúrà, Ọlọ́run dẹ̀ ń gbọ́ ẹ ṣe, but Ọlọ́run ló mọ nǹkan tó bá débẹ̀. Mind you, kí ló tán fi pé wèrè? Olóhùn máa ń smoke, ó lóun dẹ̀ mú sìgá lóun máa ń mu, ó dẹ̀ normal. Ó dẹ̀ tún ṣe àpèjúwe pé ní àwọn ìlú tóun ti lọ káàkiri, Oman, Qatar, kí ló máa ń pè bíbá, UAE, United Arab Emirates, kí ló máa ń pè bẹ̀yẹn náà, Dubai, ó ní wọ́n mu sìgá ń bẹ̀, ó ní ọtí inú wọn kì í mu. Táwọn tẹ̀ jẹ́ pé Muslim land tí wọ́n máa ti ń practice Islam, Arab, Arabian, Arabic, kò sí kankan tó ṣòun. Ẹ wá wo nǹkan tó ṣe fún un. Ayé níkà o, èèyàn le o, èèyàn burú o. Kẹ̀dẹ̀ wá wò ó, ṣe ní táwọn èèyàn bá mọ in and out yàn, ó ṣòro láti ṣèyàn jàǹbá. Ẹni tí ò bá mọ, ẹ wo woman kan báyìí tí wọ́n lọ pa sí, ṣé ìkò Banana Island náà pa obìnrin yẹn sí, tó yẹ pé big woman, ó ṣẹ̀ṣẹ̀ hire house help yẹn àti bóyá gate man ni, wọ́n dẹ̀ pàdé àpòpọ̀, wọ́n dẹ̀ pa. Ó help wọn ni o, ó fún wọn iṣẹ́ o. Àwọn tó bá mọ wọléwọ̀de èèyàn, ẹ̀mí èèyàn ò tó nǹkan kan lójú ẹ̀mí èèyàn, àfikọ́ lọ́n ṣọ́ wọn ni.
Òun náà sọ pé ẹni tó ń ṣọ́ ni téèyàn ò ṣọ́, kọ́lọ́n kó bá wa ṣẹ́gun mọ́. Excuse me. Téèyàn bá mọ ọ̀tá ẹ̀ náà ta ṣe bó máa sá fún, but ọ̀tá tó ń farahàn bí ọ̀rẹ́ ń kọ́, ẹbí leléyìí o, ẹ̀jẹ̀ leléyìí o, bóyá ọmọ ìyá, bóyá ọmọ bàbá ni wọ́n o. So who is safe? Mo bá ọkùnrin yọ̀, excuse me, mo bá yọ̀ látòrí pé à ń bá kẹ́dùn. Ẹ jẹ́ kí gbogbo èèyàn kó bá yọ̀, torí orí ló kó yọ báyìí. 17 days ló lò ń bẹ̀ yẹn, ṣùgbọ́n ajá tó rí lẹ́kùn tó bọ̀ ni ó yẹ ká kíkú ewu. Èmi kí ọ̀gbẹ́ni yòó tó bá padà wá rí fídíò yìí, mo kí ẹ. O ti ṣubú, o ti bọ́ sórí, o ti bọ́ sọ́wọ́. Ọlọ́run á jẹ́ kó mọ ẹrù ẹ, kó mọ, kó tún mọ, kó tún mọ, kó mọ tútò. Ó dẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó wà ní ìdálẹ̀, kì í ṣe diaspora nìkan, but ó tún particular fún diaspora. Àìmọye èèyàn tó ti go through a lot, òun ni ò jẹ́ kẹ́lòmíì ní nǹkan kan, tó fi jẹ́ pé ìfá ẹlòmíì kan fẹ́ padà wálé torí ó wọ́n bẹ̀rù. Ṣe bí àwọn èèyàn ló máa sọ pé wọ́n fẹ́ travel, wọ́n fẹ́ wálé, tó bá ti sọ fáwọn tilé nígbà míì, tó bá rẹ́ni bí láàrin wọn, normal set up kidnapper. Àìmọye tá ti gbọ́ bẹ̀ fúnra náà máa ní ó ń bọ̀ o, báyìí ló ṣe fẹ́ rìn, báyìí ló ṣe fẹ́ rìn o, tọ́ dẹ̀ máa kidnap ẹ̀ nìyẹn. Family ni o, wọ́n á tún fi gba owó lọ́wọ́ ẹ̀. Ìyẹn tó bá pa o, torí tó bá ti rójú àwọn ẹlòmíì nú wọn, àbí tó bá ti kánà pé báyìí ló ṣe ń lọ, wọ́n lè ṣekú pa ẹni yẹn. Mi fẹ́ kí fídíò yìí gùn jù, ṣùgbọ́n nǹkan tó jú ń rí leléyìí, pé kéèyàn fi ọwọ́ ara ẹ̀ ṣiṣẹ́ ara ẹ̀, kó fògùn òṣìṣẹ́ 23 years, kó wá jẹ́ pé Ọlọ́run ó tún wá kó sọ́wọ́ ẹbí tí lákọ̀ọ́kọ́ wọ́n ti jẹ́rùn, wọ́n tún wá ṣe kíni, wọ́n tún wá fẹ́, wọ́n tún wá bá wọ́n tún bá tiẹ̀ jẹ́ mọ́tilẹ̀. Wọ́n sọ pé orí ò pé. Tó bá yẹ pé nǹkan lọ ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn, tó bá bá bẹ́ẹ̀ yẹn kú ńkọ́? Ọlọ́run máa kó wa yọ. Ẹ ṣé, ẹ jẹ́ kí a kíyèsára, ká máa fi ọgbọ́n gbé. Bẹ́ẹ̀ dẹ̀ ni Ọlọ́run nìkan ló ń ṣọ̀yàn. Kí Ọlọ́run má jẹ́ ká bọ́ sí inú pàkúté ayé, ká má bọ́ sí páńpẹ́ ẹbí, ká má bọ́ sí páńpẹ́ ọ̀rẹ́, ká má bọ́ sí páńpẹ́ iye kan àbí àfẹni tó mọ̀ wá, torí àwọn èèyàn dáadáa náà wà, àwọn èèyàn dáadáa, èèyàn gidi wà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní èèyàn wọ́n, èèyàn gidi wọ́n, èèyàn pọ̀, but èèyàn gidi ṣe kí ni wọ́n wọ́n. Kọ́lọ́n kó fún gbogbo wa, kó fún alẹ́ bí rere, kó fún alẹ́ èèyàn gidi, káwọn òṣèbí náà kọ́ dẹ̀ jáwọ́. Mo bẹ̀ yọ, young man, kọ́lọ́n wà pẹ̀lú ẹ o. Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí mi. Ẹ jẹ́ bá mi like fídíò yìí, ẹ bá mi tẹ subscribe button yẹn. Ẹ ṣe ṣé kí n fún yín 30 seconds? No, 30 seconds ti pọ̀ jù. Ṣé bí kẹ́kọ̀ọ́? Just press the subscribe button. Thank you very much. Thanks for watching. Màá tún máa rí yín lórí eléyìí tó ń bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀.